Síbì kan ẹlẹ́yinjú ẹgẹ́ adùn bá tó pọ̀ aya dádì ọ̀rẹ́ mọ́mí o wájẹ́ o. Wájẹ́ o, wájẹ́ o. Ọmọ pupa ròdò. Wájẹ́ o, wájẹ́ o. Ọmọ pupa ayé ròdòròdò, èyí mẹ́nu gún ìwà lẹ́wà o. Wájẹ́ o. Ọmọ pupa ròdòròdò fi wá ṣẹ́wà ní. Àní ò fi wá ṣẹ́wà ní. Ọmọ pupa ròdòròdò fi wá ṣẹ́wà ní. Choice of every man wájẹ́. Hey, beautiful, pretty, adorable lady wájẹ́ o. That is wájẹ́ o, wájẹ́ o. Wájẹ́ o, wájẹ́ o. Ọmọ pupa ayé ròdòròdò, èyí mẹ́nu gún ìwà lẹ́wà o. Wájẹ́ o.
Ah, Yínká, Yínká, ẹ gbà mí, ọ̀dà mi kékeré. Ah, mo dáràn, mo dáràn, ẹ gbà mí, yé, olóyè ọ̀dà, yé, mo dáràn, mo dáràn, bàbá. Ah, ó ní, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ah.
Oh my God! Ah! Are you crazy? Are you mad? Ó ṣínú ni.
Nígbà tí àwọn ẹgbẹ́ mi bá ń sùn ní aago 7 sí aago 8, ìgbà yẹn lèmi mọ̀ wípé mo fẹ́ lọ ta ọjà alẹ́.
Ah, ẹ̀yin méjì lẹ wà ní.
Èmi nìkan ni.
Ṣé bẹ́ẹ̀ méjì lẹ wà ní?
Yes! Olè! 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 Olè!
Olè bí ti báwo? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Àbúrò kí wàá ní ilé ìbáyọ̀ lọ. Àwọn ọmọ yìí Ọlọ́run kò ṣe.
Bí èmi ṣe wà yìí, popsi mi ti ní tí bá ti mú.
Sorry, sorry, orúkọ mi ti jáde, wọ́n ti mú mi.
Ó kọ mi, ó kọ mi, ó kọ mi.
Orúkọ ẹ.
Adé, sọ ó ti mú mi lọ́dún.
Lágbára Ọlọ́run, bólú àti ilẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ next year kò ní yẹ̀ lágbára Ọlọ́run. Mo rò pé bóyá kí mi fi sẹ́yìn lẹ̀ fún ọ. Jẹjẹ jẹjẹ.
O lè fi mí lẹ̀. O lè fi mí lẹ̀ ọmọ kí gbígbìn bá fà kára wọn àtẹ̀lé.
Ilé máa gbó kúkú máa gbá ògiri ní kúkú mi ò rò pé I don't think I can do make it.
Ọyọ sọ Ọyọ sọ Ọyọ.
I don't believe it.
Sọ Ọyọ sọ Ọyọ. Ohun tó ṣẹlẹ̀, ohun tá a máa ṣe, jẹ́ ká kàn bí arìnrìn, wọ́n á lè mọ̀ pé ó ti rẹwà. Ká kàn bí ẹni tí ò jẹ́.
Ṣé àti nǹkan jù náà?
Irọ́, wọ́n fẹ́ ká kàn kó pariwo gan. A lè ti fi gbogbo agbára tá a nígbà lẹ́sìn kò jọra wọn.
Pé ká fi ṣe ká
Jẹ́ ká kàn kó ló ti rẹwà. Jẹ́ ká rò pé ó ti rẹwà. Orí ọwọ́, orí ọwọ́ international, orí ọwọ́ international. Yeah, use finger, finger, use finger, yes, one finger. Ifabela, Ifabela, Ifabela.
Oya, come in.
My finger.
Níbo lẹ forúkọ sí tẹ́lẹ̀? Tẹ́ ń jẹ́ Láǹbòròkì. Ẹ wo ẹ̀yin agùnmánù yẹn. Kàn fọmọdé tì yín gan. Ṣó yẹ kẹ́ máa bí ibẹ̀ ṣe ń bí ebi? Ẹ dá mi lóhùn. Tọ́ bá ní kẹ́kàn lẹ̀kùn, wọ́n ní kẹ́kàn lẹ̀kùn bí wèrè ni.
Wájẹ́ o, wájẹ́ o. Ọmọ pupa ayé ròdòròdò, èyí mẹ́nu gún ìwà lẹ́wà o. Wájẹ́ o.
Oh.
Hi, honey. Okay.
Bọ́lá.
Agídí gan ni mo fi rìn délé.
Ah! Aristotle, master of philosophy. Ṣé bí olùmọ̀ tutorial kọ́? Ìwà bá gan ni D.O. Fágúnwà àti Paul Wọlé Ṣóyínká ṣe.
Ẹ ṣé o, ìyá wa akéde Oòduà. Ẹ wo, bread ni mo rà wáyé.
Ouch!
Kí ni?
Ó jẹ́ kó mú mi.
Ó ń pẹ́ kó tó mú ẹ. Wo, bread ni mo rà wáyé. Ẹ̀yin dẹ̀ wà ní kitchen. So àdá kò ṣe kíá, wá bá mi dé ẹyin kí n lè jẹun. Kó tó di pọ́sà máa gbé mi.
Àti pé mo yẹn wò wọ́ gan fúnra rẹ̀ yìí, ó ti ń jọ tọ́kí. Wọ́n wà ní kí màá bù ẹ̀ ṣán gidi.
Wọ́n ní ó máa better kẹ́ wá bù mí jẹ o. Ó ti rẹ̀ mí, mi lè dé ẹ̀yìn, mo ti lè ṣe kankan bí ṣe wà báyìí.
O ò ṣe nǹkan kan. Ẹ́ ṣé bí torí kí má jìyà mo ṣe ya má jìyà lọ́fà? Kí ni nǹkan tó fẹ́ máa ṣe fún mi gan gẹ́gẹ́ bí ìyàwó mi? Lórí kó wá lọ dáná tirẹ̀ ẹ̀ jọ. Ẹ́
Ń dákú. Má jù mí.
Ó ti dákú. Ó ti dákú. Ó ti dákú. Ok. Ó di kó wá lọ dáná sí ló ti dákú. Kó ra dákú ẹ̀ síbẹ̀ ni ó gbúdọ̀ dájí o. Sórí, by the time tí máa fi dáná tán, tí máa fi jẹ́ tán, tí máa fi palẹ̀ mọ́, kó yá mẹ́tí nǹkan tí ní tiẹ̀ ni o. Mo gbọ́dọ̀ gbọ́ pé ó ti dájí o. Kó wá lọ dáná sí wọ́n sọ fún mi pé ó ti dákú. No problem. And moreover, ṣé o mọ̀ pé wọ́n ló bẹ̀rẹ̀ ń sìn again? One o mi ò sọ̀rọ̀ o. Mo ti dákú. Mo ti dákú, ẹ tó dákú tó dákú. Ok o. Kú kú. No problem. Dákú ẹ̀ síbẹ̀ o. Dákú. Ó kàn wúlẹ̀ wúkọ́ ọ̀rọ̀ ni, ó bá wúkọ́ jù bẹ́ẹ̀ lọ. Ṣé mo ní kó wá dáná sí ló ti dákú? Ṣé ẹni tó dákú máa wúkọ́ ni? Ẹ ṣe òkè àti ìgbọ́yà máa fún ẹ jẹ o. Ẹ yé wúkọ́ ọ̀rọ̀. Alá máa fún yín jẹ. Ah. Be very, very delicious. I'm sure o máa like it. One of your favorite cuisine ni. Wọ́n náà kú mọ̀ pé mo ń dáná jù ẹ lọ. Yes. Food is ready. Kí ló ṣe é tó ń ṣe? Mo jẹ́ dìde ńlẹ̀ kó wá jẹun. If not, èmi máa parí oúnjẹ yìí o. Wá jẹun. Wá jẹun.
Wájẹ, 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 kí ló wájẹ, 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 wojú mi. Ó yá, mo ti di tọ̀wọ́n ló máa jẹ gbogbo ẹbí oúnjẹ kankan nínú ẹ̀jọ̀ tó Ọlọ́run. Talk to me. Wájẹ, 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 wájẹ. Mo dáràn. Láti mo fẹ́ pé mo dáràn tí mo ti bá mi. Wájẹ, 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 let's go, wájẹ, let's go, wájẹ, let's go, wájẹ, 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 please, wájẹ, please, please.
Kó àwọn ọmọ ẹ̀. No, méjì ni màá kó. Wetin come be your own? Wetin be your own? See, anyone tí wọ́n bá fẹ́ o máa gbà náà ni.
Wájẹ, wájẹ, wájẹ.
Mo ti pa mi.
Mi ò pààyàn ní, mi ò mọ̀ yọ pa ìjọ tó lọ́ọ̀ni.
Àti dákẹ́ mi ò jẹ́ kí o ti pamọ́ lómi lẹ́yìn kó máa gbé lọ sọ́ọ̀sì.
Mi ò pa ìjọba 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 ràn mí lọ́wọ́ lónìí dájá bùkátà yín ẹjọ́ tó lọ́ọ̀ ràn mí lọ́wọ́ ẹjọ́.
Wájẹ, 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 wájẹ.
Gbẹjọ, mo ti gbẹ. Àdìkárí àdìkárí àwọn ọmọ náà.
Káyọ̀ idiot, idiot. Adokila, adokila.
Yóò fọwọ́ kàn.
Are you sure?
Yóò ṣe kókó. Lónìí lẹ́yìn yóò ṣe kókó fún sa.
Doctor, Alpha, báwo la ọmọ ẹ?
Ọmọ ẹ ti give up now.
Ta ló kú? Ta ni? Ta ló kú?
Mama, mo ti pa ọmọ lọ́mọ. Mo ti pa wáyé.
Orúkọ mi ni Inspector Fọlárin láti Àgbèlè Police Station ma.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ṣé ò sí nǹkan kan?
Kò sí wàhálà, mo kàn wá fi tó yín létí pé ọmọ yín wà ní àgọ́ wa látàrí pé wọ́n fi ẹ̀sùn apànìyàn kan.
Ọmọ tèmi, Bánjí.
Bẹ́ẹ̀ ni mà, Bánjí mà.
Mo dáràn, ọmọ mi Bánjí, táwọn ló pa, bó ló ti jẹ́?
Mọ́mì, mo ní kí wá sọ fún yín ni mà pé ẹ ní àǹfààní láti lè rí tẹ́ bá fẹ́ rí àti láti gba lọ́ọ̀yà fún un, nítorí pé ọ̀rọ̀ náà ò ní pẹ́ dé ilé ẹjọ́ mà.
Jọ bàbá ọkọ mi ò sì jẹ́ ń tẹ̀lé ẹ kí n lọ rí, kí n gbọ́rọ̀ lẹ́nu ẹ, kí n mọ ohun tó ṣe.
Mọ́mì, ẹ láǹfààní láti tẹ̀lé mi láti rí tẹ́ bá fẹ́ rí. Àgbélé police station la wà, ẹ wá síbẹ̀ mà.
Má ṣe bẹ́ẹ̀.
Ó dà ọ́ mà.
Bàbá ọkọ mi jọ. Jẹ́ ń tẹ̀lé ẹ, jẹ́ ń tẹ̀lé ẹ, wò ó jọ dákun torí Ọlọ́run, jẹ́ ń tẹ̀lé ẹ. Ẹ ẹ jọ ó, ó, bàbá ọkọ mi, dúró, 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 dúró. Ah, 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 ọlọ́pàá, ẹgbẹ́ mi dání, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ààrẹ nìkan kọ́ lé, ẹgbà mi, ẹgbà mi, ẹgbẹ́ mi dání, ẹgbẹ́ mi dání, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́pàá, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Mama, ah, mama, ẹ̀yin lè jẹ́ náà. Ẹ bá mi station hospital máa gbé yín lọ. Ẹ bá mi ẹ bá mi. Ah, ayé mi o. Ah, ó yẹ bá mi, ẹ jẹ́ bá mi gbé wọn. Ẹ ibi báyìí, ibi báyìí. Ẹ. Ah. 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 Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́. Ah, ayé mi o, mo dáràn, mo dáràn. Ẹ bá mi lè sọ̀rọ̀. Ẹ ra mà, ẹ ra, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Hello? Yeah. Báwo ló ṣe ṣẹlẹ̀? Oh my God.
Ẹ rà wọ́n. Ẹ rà. Ẹ pẹ̀lẹ́.
Ṣé mo dúpẹ́ o.
Ẹ rà.
Máa gbé ń lọ tẹ̀sán. Tẹ̀sán òun ló gbé ń lọ.
Eye wo ni station tẹ̀ ń kígbe látàárọ̀?
Ọmọ mi bẹ́ẹ̀ nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe é. Àwọn ọlọ́pàá wọn wà mú. Ẹ dákun, ẹ gbé ń débẹ̀ kí n rí.
Ọmọ yín wà ní police station. Okay, police station wo?
Àgbélé, àgbélé.
Àgbélé. Máa gbé yín débẹ̀.
O ṣé.
Ẹ rà.
O ṣé o.
Yes.
O ṣé, mo dúpẹ́.
Yes.
O ṣeun.
Tá bá bọ́ síta ń sìn, máa ń bá yín ra slippers kan. Ó dà pé mo rí ibì kan tó ti ń ta slippers mẹ́ẹ̀.
Èyí wọn ò tiẹ̀ jà, àní ẹgbẹ́ mi dé tẹ̀sán.
Ohun burúkú ní kí màjèsín ó tójú òbí ẹ̀ rọrùn o. Òfò
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àáròkù wájé ni, àáròkù wájé ni, nítorí pé ẹni pa gúnugún ẹ̀ kádùn, bẹ́ẹ̀ ni ẹni bá pàkà làmàgbò kẹ́ káṣù o. Àbáwọ̀ báyìí ní gbẹ̀yìn ọ̀rọ̀. Ìwọ tó pọ̀ ọmọ kan ṣoṣo tí ẹ̀gbọ́n mi bí, ọmọ kan ṣoṣo tí ẹ̀gbọ́n mi ní láyé lọ́rùn, àbáwọ̀ báyìí ní gbẹ̀yìn rẹ̀.
Bí wọ́n tiẹ̀ ní bíná bá kú ń fèrú bojú ni, bọ́gẹ̀dẹ̀ bá kú fọmọ ẹ̀ rọ́pò. Ọmọ wo ló fẹ́ rọ́pò Iyìọlá báyìí? Ọmọ wo ló fẹ́ rọ́pò mi? Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú tó àdá, bí ẹni tó ṣerú iṣẹ́ yìí, ọmọ kan ṣoṣo tí mo bí, ayọ̀ mi, ìdùnnú mi, ẹyin lójú mi, ògùn náà kan ṣoṣo tí mo ní, ó dẹ̀ wò sùnsùn, ó lù pa. Ó dá mi lójú pé ó máa wọlẹ̀ kó tó di pé ọmọ mi wọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, àtòun àtàwọn ẹbí ẹ̀, gbogbo wọn ló máa wọlé sùn lóye.
Ẹ jẹ́ á ṣe sùúrù o, ẹ jẹ́ á na sùúrù sí o, torí ọmọ tó bá máa sin ni kò ń tójú ẹni kú o.
Ta ló sọ̀rọ̀?
Èmi ni mo sọ̀rọ̀.
Ìwọ ló sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Get out! I said get out! Orí ṣíóṣíó, wọ bíà, oníjẹkújẹ.
Ohun burúkú ní kí màjèsín ó tójú òbí ẹ̀
Òun náà mú dé yìí. Ẹ jẹ́ kí ẹlẹ́bi fẹnu ara ẹ̀ rojọ́ kẹ́ gbọ́ bó ṣe jẹ́.
Gbọ́, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ̀sà mi ṣe nǹkan kan fún wọn. Ìjọ yẹn mo délé, mo dẹ̀ rẹ́yìn wá. Wọ́n ní kó bá mi dẹ́yìn. Wọ́n ló rẹ̀ ń. Mo dẹ̀ wọ́n kíṣìn fúnra mi, mo dẹ́yìn. Ìgbà tí mo wá ń dínú wọn máa sọ pé "Ah, mi ní fún ẹ jẹ o, mi ní fún ẹ jẹ o." Tí mo yẹ máa di tán tí mo gbé bọ́tà pé ká tiẹ̀ jọ jẹ́. Ọkùnrin nílẹ̀ tó ń mí sókè tó ń mí sílẹ̀. Ó dá máa fún ẹ dìde o. Ẹ̀sà kí tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò dákú mọ́ mi lọ́wọ́ ni.
Ó mí sókè, ó mí sílẹ̀, ó kọ̀ dákú mọ́ ẹ lọ́wọ́. Ẹ gbọ́. Ó mí sókè, ó mí sílẹ̀, ó pa.
Ah, mi ò lè pààyàn, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Àkóbá lásán nílé torí Ọlọ́run, mi ò lè yẹn jẹ báyìí kì í ṣe wọ́n, ẹ ṣàánú mi.
Kí ló ń sọ lẹ́nu yẹn? Nínú ẹ̀gbọ́n ọjọ́ tó rò.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe sùúrù gan, nítorí pé mo mọ òun dáadáa, kò lè pààyàn. Yeah, ṣe mọ̀ wípé ẹni tí èèyàn bá mọ̀ tó bá ló ṣe nǹkan tí èèyàn ń believe pé kò lè ṣe, àmọ́ èèyàn á máa stand lórí point ẹ̀ ni. Honestly, tó bá rí èkúté, ó máa ń pariwo seriously kó tó pa ni.
Ẹ dúró mi tẹ́lẹ̀ yẹn sá. Ṣe rí, ẹ má trust any other person ju ara yín lọ. Inú ilẹ̀ mọ́ ẹ̀mọ́ náà mọ́ ní kejì yín o. Ojú ẹ̀ wò, ojú ló ń ta ẹ̀mọ́ tó wà nù inú jì.
Ok, kí lẹ lè ṣe fún wa báyìí?
Kí ni mo fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo lè ṣe ju ká pàdé ní court lọ.
Court?
Bẹ́ẹ̀ni, ilé ẹjọ́ ni. Kò tiẹ̀ ń ṣègbà tí bàbá ọmọ tó kú yìí tó ti ké kọlẹ̀ pé dandandandan lá àgbọ́dọ̀ pàdé ní court. Ẹ ṣe láìkẹ́ tó bẹ ṣe claim pé láìkẹ́ yẹn, advice kan ní máa fún yẹn.
Ẹ lọ bá gba lọ́ọ̀yà tó dáa, tó sound. Ṣe mọ̀ pé irú ẹjọ́ báyìí ṣòro defend in court nítorí ẹjọ́ tó ti hàn gbangba ní pé òun ló pa. So ẹ wá lọ́ọ̀yà tó múnádóko dáadáa. Màá rí yín later, ẹ ṣé gan. Ẹ wọ́n á mú lọ́tẹ̀.
Ọkọ ẹjọ́ tó lọ lẹ́mẹ̀jọ kọ́ mú mi lọ. Ibi tí mo wà yẹn ò dá ẹjọ́ tó lọ, ọlọ́ọ̀bí ò lè pààyàn iná mọ̀ mi dáadáa ló lè ní kọ́kọ́.
Kí ni wait?
Ẹjọ́ tó lọ lẹ́mẹ̀jọ kọ́ mú mi lọ ẹjọ́ àwọn.
Darling, mi ò lè ráyè láti defend case yẹn. Mo ní àwọn important assignment níwájú mi. Mo ní àwọn matters kan tí mo láti attend sí kí n tó padà.
Sweetie, kí ló dé tó ń ṣe báyìí fún mi now? Ó dẹ̀ jọ ọmọ tí mò ń sọ yóò ń ṣọmọ ní wàhálà rárá. Jọ torí Ọlọ́run. You know it's not easy to get a very sound and intelligent lawyer láti defend murder case. Please.
Bernard, ó dà pé o understand nǹkan tí mo ń sọ. Ìwọ náà mọ reason tí mo fi padà wá náà. Àwọn tó send mi lọ sí abroad tó ń tún dá mi padà wá, ó níṣẹ́ kọ̀ọ̀kan tó ń gbé fún mi tí mo dẹ̀ láti yanjú kí n tó padà lọ fún alábọ̀ lọ́hùn. It's not gonna be possible. Defending ẹ̀ ṣe pé ó le kò le kò le àti defend it, but it's just tight. Ó máa tight fún mi, I can't. Mi lè.
Ṣe lè fún mi now.
Wo mi, I don't. Olúwa mi, tí a bá wo ẹjọ́ tó wà nílẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ẹ rí wípé àwọn olùpẹ̀jọ́ fẹ́ jẹ́ kí olùjẹ́jọ́ tí ń ṣe oníbàárà mi jẹ ìyà àìmọ̀dí. Oníbàárà mi ò lè dá pa adìẹ ká tó wá sọ wípé ó máa pa odidi èèyàn.
Objection, my Lord.
Your point.
Olúwa mi, agbẹjọ́rò kan ń wá àwáwí lásán ni.
Objection overruled.
Thank you, my Lord. Tí a bá wo ẹjọ́ tó wà nílẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ẹ rí wípé àwọn olùpẹ̀jọ́ yìí kàn fẹ́ jẹ́ kí olùjẹ́jọ́ tí ń ṣe oníbàárà tèmi jẹ́ ìyà àìmọ̀dí ni. Kò rọrùn fún olólùfẹ́ méjì tó nífẹ̀ẹ́ ara wọn dénú láti máa lé ejò sí ara wọn. Olúwa mi, ní àfikún, gẹ́gẹ́ bí ìwádìí ṣe sọ, ìwádìí jẹ́ kó yé wa wípé olóògbé ní àrùn ikọ́ gbẹ̀mígbẹ̀mí, léyìí tó jẹ́ wípé tí ikọ́ yìí bá ki èèyàn mọ́lẹ̀, tí yóò bá ní oògùn ẹ̀ nítòsí, ó lè fa ikú fún onítọ̀hún. Ẹnikẹ́ni tí ikọ́ yìí bá dẹ̀ ń ṣe, ó láti máa mú ìhélà ẹ̀ dání ní gbogbo ìgbà.
Ǹjẹ́ ẹ ti ní ìwé ẹ̀rí tí ó fi hàn wípé asthmatic patient ni olóògbé yìí?
Bẹ́ẹ̀ ni olúwa mi, ó wà lọ́wọ́ akọ̀wé. Olúwa mi, ta ló lè sọ bóyá ikọ́ yìí ló dé bá olóògbé títí tí ọlọ́jọ́ fi dé tí ò dẹ̀ mú ìhélà ẹ̀ dání? Mo dá dúró náà, olúwa mi.
Lọ́yà Gbádé, ǹjẹ́ ní ọ̀rọ̀ láti sọ sí ohun tí lọ́yà kejì sọ yìí?
Bẹ́ẹ̀ ni olúwa mi, mo ní àwọn ìbéèrè kan fún olùjẹ́jọ́.
Ẹ tẹ̀síwájú.
Ọ̀gbẹ́ni Bánjí, ó sọ nínú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan, ó ní ìwọ àti olóògbé ńgbà tó wà láyé, olólùfẹ́ ara lẹ́jọ́ jẹ́, ẹ nífẹ̀ẹ́ ara yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ríra yín tinútinú tòde-tòde, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Olúwa mi, ó ń ṣàlàyé pé olólùfẹ́ gidi làwọn fẹ́ràn ara wọn, ò ṣe ń gbọ́ o. Ìyẹn ń tọ́ka sí pé orí tán kò sí nǹkan kan tó mọ̀ ń pa ẹ̀ rárá.
Kò sí nǹkan tí mi mọ̀ sà. Gbogbo ẹni mo mọ̀.
Ǹjẹ́ wàá mọ̀ pé olóògbé ń gbà yí ẹ̀, ó ní àrùn ikọ́ asthma?
Rárá o, mi ò mọ̀ yẹn o, kò jẹ́ kí n mọ̀ yẹn sà.
Ah, ah, ó mọ̀ yẹn.
Mi ò mọ̀.
Olúwa mi, this looks so absurd. Nítorí pé asthma is such a loud and glaring ailment. Agbẹjọ́rò kejì mi ń sọ lẹ́ẹ̀kan yìí pé ǹjẹ́ ó ṣeé ṣe kí olólùfẹ́ méjì máa léjò síra wọn? Olúwa mi, ǹjẹ́ ó ṣe gbọ́ létí? Pé olólùfẹ́ méjì tí wọ́n wọnú ara wọn débi pé wọ́n lè fi ẹ̀mí ara wọn sílẹ̀ fúnra wọn. Ìkan ní àrùn asthma, èkejì ò mọ̀.
Ǹjẹ́ ti rí èsì tí dókítà mú wáyé pé Ikú báyìí báyìí ló pa olóògbé yìí.
Olúwa mi, mi ò rí ìdí kan pàtàkì tá a fi lè máa dúró de èsì kankan látọ̀dọ̀ dókítà mọ́, nítorí pé ẹlẹ́jọ́ ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kẹ́ ẹ ṣèdájọ́ ló kù.
Objection, my lord.
Objection sustained.
Olúwa mi, níwọ̀n ìgbà tó jẹ́ wípé èsì ikú tó pa olóògbé wájú ò tíì jáde, ń bá rọ ilé ẹjọ́ yìí pé ká ẹ sún ẹjọ́ títí dìgbà tí èsì náà máa fi jáde.
Akọ̀wé.
Olúwa mi.
Wo ìgbà tí àyè wà fún mi. Ah, the two lawyers. Ọjọ́ 10 oṣù tó ń bọ̀. Ṣó wà òkè?
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 10 oṣù tó ń bọ̀.
As your lordship pleases.
Are you crazy? Salantie, are you mad?
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́.
O lè sáré náà. Wọ́n lọ kálẹ̀.
O ti dákú. Ah, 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 mo ti dákú o. Bọ̀ lọ́dọ̀ wa, tíyàn bá dákú, ó láwọn kan tó máa ṣe. Ẹ tó bá dákú lọ́dọ̀ wa, kó máa káwọ́ sókè kó wá. Gbà! Àwọn ni mo ti dákú o. Ọwọ́ ò káwọ́ sókè, so ò ti dákú. Ò dákú. Ah, ó máa ti káwọ́ sókè, ó máa ti dákú lóòótọ́. Ah, tíyàn bá tún dákú lọ́dọ̀ wa, ó tún máa kẹ́sẹ̀ kan sókè báyìí. Akọ̀wà bẹ́ẹ̀. Gbà náà ọ̀gbẹ́ni yẹn ti dákú. Ó máa ti dákú lóòótọ́. Finally, tíyàn bá dákú, ó pọ̀ máa bú sẹ́rí. Àwọn ọ̀gbẹ́ni yẹn ti dákú lóòótọ́.
Kúrò náà yìí jọ irọ́ ni, irọ́ ni jọ.
Olólùfẹ́ mi, jọ̀wọ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, adúmáradán. Àgùntàn ṣọlọ, olólùfẹ́ mi. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Fọkàn ìfẹ́ bá mi lò jọ. Onítèmi, fọkàn ìfẹ́ bá mi lò. Onítèmi, ògiri wa ò lè lánú, aláǹgbá ò lè rí bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ ẹlẹ́yẹlé ní tiwa o, kò ń ṣe tàwòdì rárá.
Come on, come on, let's go. Just a few more laps, má worry. Jẹ́ ká lọ.
Olólùfẹ́ mi.
Kí ló ṣe wáyé? Kí ló ṣe? Kí ni?
Olólùfẹ́ mi.
Ọ̀lẹ, ọ̀lẹ ní ọ̀lẹ, ọ̀lẹ ní. You're just being lazy and pẹ̀lẹ́, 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 it's okay. Oya, daddy.
Olólùfẹ́ mi.
You're just being lazy. Eh? Pẹ̀lẹ́, it's okay. It's all right.
Àgùntàn ṣọlọ, olólùfẹ́ mi.
Tired.
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Olólùfẹ́ mi, apọ́nbépo rẹ̀ o. Olólùfẹ́ mi, adúmáradán.
Banji, look at you. Gbogbo qualities tí mo fẹ́ lára ọkùnrin ló ní. You look so natural. You tall. You are calm. You are well collected.
Waje, what if I say I love you?
Banji.
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Olólùfẹ́ mi, apọ́nbépo rẹ̀ o.
Naturally, I would have loved to be the gentleman that I am, but you know.
Àgùntàn ṣọ́lò, olólùfẹ́
Kí ló ṣe?
Sweetheart, I've told you times without number pé wàá jẹ́ kí mọ́tò move díẹ̀, ká wind down, kí atẹ́gùn ìta wọnú ilé kó tó tán AC torí Ọlọ́run.
Kò sígbà tá a ṣì ní tán now, and it's all the same.
Sweetheart, just inú bíbá yìí ó ti kó sí mi.
Eh?
But you wait kí mọ́tò yẹn warm díẹ̀. Warm. The number two, wọ́n jẹ́ kí breeze ìta wọnú ilé. The pressure inside the car, oorun àti park sí bíbá for almost one hour. The pressure is too much.
Okay, Mrs. Lecturer. So now can we on it?
Please.
Pẹ̀lẹ́.
Dust inú kinní yẹn kó sí mi, mo not good.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣé ṣáà ti wà okay? Ṣàbí wà mú mi? Let me give you water.
I'm fine.
Sure you're fine?
Mm-hmm.
No more coughing. Ṣé mo lè tán sìn?
Jẹ́ kí mọ́tò warm.
Kí n tó tún tán náà.
Bíbí mi tí wind down now.
Ah, it's alright. Èmi kò fi party sweat ni.
Olólùfẹ́ mi, adúmáradán. Àgùntàn ṣọ́lò, olólùfẹ́ mi, olólùfẹ́ mi.
Bánjí, mo ti ready o. Tó bá yẹ máa ní obìnrin ló máa ń dìlé. Honey.
Yes, baby. Mo sáré ya àwọn sílẹ̀ lọ́dún jáde. Ṣé ìwọ nìkan ló fẹ́ fine ni? Ẹ kí mi look attractive àbí? Ṣé máa lọ? I just hope pé a gbàgbé anything ṣá.
Okay, let's go.
Ìyẹn dàrẹ́.
Sorry?
Mo fẹ́ látọkàn mi ní látinú mi wá ní.
Ṣé mo ní o? Ọlọ́run ẹ̀ka rógun àìsàn.
Anyway, ó possible kó jẹ́ pé àwọn tó lodge bíbá káwa tó lodge ni wọ́n gbàgbé síbi because ó wà stuck within the chair ni. Can you imagine?
That's true, that's true, that's true, that's true.
And the funny thing is, this is the first aid fẹ́ni tó bá ní attacking. Ó dẹ̀ lè ti máa wá kiri báyìí o. Can you imagine? Anyway, jẹ́ ká wá sọ́nù ká máa lọ́n tiwa.
No, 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 má yẹ ká sọnù. Jẹ́ ká mú lọ sí reception. You know, you never can tell ẹni tó nílé padà wá. Wọ́n máa ní ìdẹ̀ gan.
Always brilliant. Apparently, you're calling number àwọn tó lodge bíbá last so let's just go. Wọ́n ní láti clean room yẹn gan because it's somehow messy.
Yes.
After you.
Yes.
Pẹ̀lẹ́ díẹ̀. Wájì, Wájì. Sọ fún mi náà pé òkú ni. Kí ló dé tó wá ṣe báyìí fún mi? Kí ló dé tó ṣe báyìí fún mi tó fi mí nìkan lẹ̀ sí bíbá láti jọ ẹ? Mo sọ fún wọn pé là ń ṣe ṣùgbọ́n wọn ò gbà mí gbọ́. Ìfẹ́ mi, ìfẹ́ mi, bá mi sọ̀rọ̀. Ó ti ẹ̀dá tó wá. Má bọ̀, jẹ́ ká jókòó, jẹ́ ká jọ jókòó sí bíbá yìí.
Wájé.
Wájé! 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 Wájé!
Wájé.
Sweetheart.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Mo lálàá ni.
Àlá? Ṣé wọ́n yẹ kó pariwo báyìí?
Àmì lórúkọ.
Irú àlá wo?
Àṣé bíntín láyé tó máa ń sọ, èmi ò mọ̀ pé òótọ́ ni. Èmi kàn máa ń rò pé ẹ̀kọ́ ń pòwe lásán ni. Àfìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ lánàá ìṣẹ̀lẹ̀ mo tún mọ̀ pé òótọ́ ni pé bíntín láyé. Lẹ́nu àná sí ni. Lẹ́nu tó jẹ́ pé wọ́n sì jọ wà lánàá tó sì jọ ń sọ̀rọ̀. Ah, ó ga o.
Ọkọ mi, ìfẹ́ mi, Banji, why? Why did you leave me alone? Banji, kò ṣe báyìí ló yẹ sọ fún mi o. Banji said I was gonna be the mother of your child. Mo ti lè sí lóyún. Banji, none of the I said, you promised me I was gonna be the mother of your child. Kò ṣe báyìí ló ṣe sọ fún mi o. Wọ́n pẹ́ tí lọ jìnnà. Wọ́n á join you. We'll continue our love there. Banji. Me. I love you, honey. Okay. Honey, I'm coming to join you. Dúró dè mí, dúró dè mí, dúró dè mí.
Stop! Relax, it's me. Actually, mi pẹ̀lú àwọn tó wà tàyẹ̀ lájọ plan ẹ̀. Because mo fẹ́ rí mọ bó ṣe love mi sí. Come on, it's me, èmi ni. Ah, come off it, baby. It's just a dream. Relax, calm down.
Honey,
Kò sí nǹkan kan tó máa ṣe mí.
I don't want to lose you.
I'm not gonna die. Èmi àti ẹ àjọ máa pẹ́ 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 fúnra wa.
Olólùfẹ́
Just a dream. Come on. Eh? Just a dream.
Ìfẹ́ bá mi lò Onítèmi, fọkàn ìfẹ́ bá mi
Relax. I love you too.
Ṣé mo pé látìgbà tí wọ́n ti bí mi sáyé, tí mo gbọ́njú, tí mo wá mọ̀ ẹ́, gbèsè ayé mi yí padà. Inú mi dùn pé mo ti rí aya tí Ọlọ́run kọ mọ́ mi láti ọ̀run wá. Ìwọ lè má mọ̀, o lè má mọ̀, ṣùgbọ́n èmi mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ìfẹ́ tí mo dẹ̀ ní sí ẹ, ìfẹ́ àtọkànwá ni. Ìfẹ́ àtọkànwá tí ò ní àbàwọ́n rárá rárá. Mo ti wá pinnu pé èmi àti ẹ àjọ máa wà títí láíláí, títí láíláí papọ̀, tí ò ní sí nǹkan kan tó máa yà wá. Ẹnìkan wá wà ló fẹ́ fi igi gún mi lójú. Mi ò ní gbà. Ní ìtọ́lọ́run ti ṣe ń sìn tí o ti wà ní ìkáwọ́ mi, èmi àti ẹnìkan títí láíláí àjọ wà, a máa fẹ́ra wa tí ò ní sí nǹkan tó máa yà wá mọ́. No. No! No, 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 no. No. Má sọ bẹ́ẹ̀ mọ́. Má sọ bẹ́ẹ̀ mọ́. Jọ, olólùfẹ́ mi, mo ti ṣèpinnu pé ẹnikẹ́ni tó bá fẹ́ dí wa lọ́nà máa pa ni. Má sọ. Má sọ. Don't let me hurt you, baby. Please, don't say it again. Don't say it again. Don't say it again. Okay, see. Everything is okay. Àwa pa. Ṣé mi àti ẹ máa gbádùn? Máa gbádùn. Everything will okay. Please, jọ̀ọ́, will you marry me?
Akọ̀wé.
Olúwa mi.
Pé ẹjọ́ tó kàn fún mi.
Ẹjọ́ tó kàn ní ilé ẹjọ́ yìí ni case number 107 HD tí olóyè Iyọlá tí ó fi ẹ̀sùn ìpànìyàn kan Ọ̀gbẹ́ni Bánjí Báńwò.
Ṣé olùpẹ̀jọ́ wà ní ẹjọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Ẹ fún mi ní ìṣẹ́jú 5 péré. Mò ń bọ̀. I rise.
Court!
Jọ mú mi jáde kí n gbatẹ́gùn. Ọ̀rá ẹ sì.
Mo fẹ́ kí o ronú sí o. Mi ò ní o má ṣe nǹkan tó fẹ́ ṣe. Mi dẹ̀ ní o má lọ bí kankan. Ìgbà tó bá fi èmi àtọmọ ẹ sílẹ̀ lé tó lóun wáṣẹ́ lọ. Ṣó fẹ́ kí ìṣẹ́ pa wá ni? Ṣó fẹ́ ká rúlé kù ni? Kí ló fẹ́ ká máa jẹ?
Ọmọbìnrin, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Tí ò bá di ọdún eégún, mi ì lè dákawó. Ìwọ náà dẹ̀ mọ̀ pé nǹkan tó ń tọ́ lọ́dún eégún. Ṣé ó dìgbà tí n bá jẹgba wòsíwòsí ẹ̀rùn kárẹ̀ tó balẹ̀ ni?
Mi ní o má ṣoríire. Ṣùgbọ́n nígbà táwọn ẹbí ẹ wọ́n fẹ́ rí mímí látọ̀, ta ló fẹ́ kí n lọ sábà? Ó lọ bí kankan.
Ó dà pé o ò gbọ́ nǹkan tí mò ń sọ. O fẹ́, o kọ̀, mò ń lọ ni o. Àti mò ń lọ bọ́ ọmọ tí mo nífẹ̀ẹ́, tó dẹ̀ nífẹ̀ẹ́ mi náà, ọmọ olówó tó máa tún gbèsè ayé mi ṣe. Jẹ́ n wá sọ tuntun fún ẹ, ọmọ yẹn ti lóyún fún mi.
Mo gbé. Ìyẹn nípò tí fọmọbìnrin mi lóyún ta tó sọ fún.
Wo, Ọlọ́run ní ká bá rí ilẹ̀ ọlọ́ràá, ká mú, ká bù, ká take advantage ẹ̀. And mo ń lọ bá ọmọ tí ó máa tún gbèsè ayé mi ṣe. Look at you, wo bó ṣe rí. O ò bí fi status mi, o ò worth mi rárá. Mo lọ bá ọmọ tó máa tún gbèsè ayé mi ṣe. Ìwọ náà wo ọmọ ẹ̀, wo bó ṣe rí. Ta ló máa rí lè tó máa sọ pé mi ni mo bí? He is a bastard, ọmọ àlè ló gbé wá fún mi. Let me tell you one thing. As a matter of fact, mo lè ṣe help kan fún ẹ. Wo gbónúlé bó ṣe rí, máa filẹ̀ fún yín. Ẹ lè lo gbogbo time tó wà lórí ẹ̀ títí tí landlord máa fi wá disturb mi tó máa fi lé yín jáde. Then wóróbo tó ń tà ó lè help ẹ láti tọ́jú ọmọ àlè tó gbé wá sílé mi. As fẹ́mi o, mo ń lọ bẹ́ẹ̀ tó nífẹ̀ẹ́ mi. Kó lójú ọjà wèrè ni, are you mad?
Ọlọ́run tẹ́lẹ̀ mi àti.
Mo gbé, mo gbé gbèsè, gbèsè. Kí ni mo ti fẹ́ ṣe? Ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo.
Nǹkan kan ò ṣáà gbọ́dọ̀ sọmọ tèmi o, nítorí wọ́n gan-an ló sún mi débi tí mo wà lénìí.
Táyọ̀! Táyọ̀!
Yes.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Dìbò, dìbò. Oya. Yes, uncle, kí ni card number yín? Okay. Ẹ mọ ọkọ wọn, ẹ̀yin ẹ dúró, ẹ dúró. Ẹ gbé wá. Ẹ ṣáà dúró dè wọ́n. Okay.
Cut!
Switched off. Báwo ni? Joshua, mọ ibi tí doctor fi kí special room yẹn sí?
No, wọn ò filẹ̀ for a long time now, so mo sọ bọ́ wọn ló máa wà.
Oh, okay. Ṣé student doctor yẹn wà round?
Wọ́n wà round.
Ìjọba mi sọ fún wọn pé kí wọ́n attend sí madam tó wà ní ward yẹn. Èmi á wá kí yẹn. Ṣùgbọ́n.
Ṣe rí, tẹ bá ní ká tún yiri ọ̀rọ̀ yìí wò nídàkejì, case tó wà nílẹ̀, ta ní ká tún wò nídàkejì, ó ṣeé ṣe ká rí i pé kò kì í ṣe Ọ̀gbẹ́ni Bánjí Bámiwò ló ṣekú pa omidan Wájẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, olúwa mi.
I'm for everything. O ṣé? Yeah. Ah. Wá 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 lọ. Ah. Àwọn oníbàárà ẹ̀. Sweetie. Ó ga o. Ẹ ti ní sweetie ẹ tí ẹ sọ fún wa, ẹ ò gist mi.
No, kì í ṣe oníbàárà mi sir. Mo tiẹ̀ ní máa sọ̀rọ̀ ẹ̀ fún yín náà, mo ní máa béèrè advice lórí ọ̀rọ̀ ẹ̀ sir. Actually, Wájé lórúkọ ẹ̀.
Ok, kí lẹ lè ṣe fún wa báyìí?
Kí ni mo fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo lè ṣe ju ká pàdé ní court lọ.
Court?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó tún wà okay?
Ẹ dókítà tí ń attend sí wọn, mo ṣọ́ọ̀bù tó máa fi injection yìí tán lọ́dọ̀ làwọn òkúta fún wọn máa wà.
Méjèèjì ni mo fi tọ̀ nígbà tí ọmọkùnrin tó ní ìfẹ́ òun ló máa pa.
Sọ́lọ́ ló wà ní mo sọ, ó ní òun fúnra lára òun lòun máa pa wájè. Kó bọ̀ yẹ́ ẹ̀ ń parọ́ wọ̀ yìí.
Ǹjẹ́ nǹkan kan ní tó fẹ́ sọ sọ́rọ̀?
Bẹ́ẹ̀ ni olúwa mi. Olúwa mi, àwíjàre lásán ni arákùnrin yìí wí láti lè kó bá oníbàárà mi. Olúwa mi, ẹ ṣíjú àánú wò.
Pẹ̀lú ẹ̀rí tí ó dájú láti ọ̀dọ̀ dókítà tí ó kọ́ṣẹ́ tó mọṣẹ́, ó fi yé wa pé poison ló pa olóògbé náà, tí kò sì sí àwíjàre kankan lẹ́nu olùgbẹ́jọ́. Ìdájọ́ mi nìyí. Ẹ fún mi ní wákàtí kan láti fi ro ẹjọ́ àwọn méjèèjì pọ̀. Right.
Ẹ ṣe ti gbọ́ pẹ̀lẹ́. Sorry, sorry. Injection tí mo fún ẹ yẹn máa gbé wa débẹ̀.
Ìdájọ́ mi nìyí. Ẹni tó bá fi ipa idà pànìyàn, ipa idà náà lá fi pa. Fún ìdí èyí, ẹ lọ yẹgi fún Ọ̀gbẹ́ni Bánjí.
Ẹ má yẹ kí ẹ má yẹ kí kò kó má yẹ kí. My lord.
Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ bá mi wò! Ẹ bá mi wò! Yé!
Ni ẹ. Wọ́n kọ́ ẹ láti dáàbò bò àti láti ṣe ìtọ́jú àwọn patient yẹ. Kì í ṣe wípé láti fi iṣẹ́ ní àwọn èèyàn lára torí personal and selfish interest yẹ. Ó gbé ọmọ lọ́mọ sábẹ́, ó fún ní deadly injection, ó fún ní poison, ó fún ní ketamine injection láti lè keep brain ẹ̀ débi pé gbogbo ara ẹ̀ ò jẹ́ tiẹ̀ mọ́. Jọ̀ọ́ sọ fún mi, ṣé ìtọ́jú nìyẹn ni? Olúwa mi, ẹni tó yẹ kó jẹ́ olùtọ́jú aláìsàn ó ti di apààyàn. My Lord, irú èèyàn báyìí yẹ kó máa gbé láwùjọ èèyàn mọ́. Inú igbó ló yẹ kó máa gbé pẹ̀lú àwọn ẹranko burúkú bíi kìnìún, wolf, nítorí owó inú ẹ̀ ó ju ti ejò lọ. Ká tiẹ̀ gbà wípé o fẹ́ fẹ́ èèyàn, ṣé èèyàn máa ń pa obìnrin sí ara kó tó di pé ó fẹ́ ni?
Bí ẹnu ẹ̀dẹ́gẹ̀ tí o bá understand ẹ̀, kò jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ṣó ṣeé ṣe kí ọ̀tún nǹkan ṣe láti kékeré wàá fọwọ́ ẹ bàjẹ́ tó bá dàgbà? Ó mọ ohun tó ń pè nífẹ̀ẹ́ ni. Do you know? Mo nífẹ̀ẹ́ débi wípé láti kékeré ni mo ti gbé sórí. Ìdí nìyí tí mi fi fẹ́yàwó kankan rárá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni mo ti gbà láti ṣó ẹ̀ pé mo nífẹ̀ẹ́, ṣùgbọ́n ó gbé ìfẹ́ mi, ó gbé lọ sọ́dọ̀ ẹlòmíì. Tó bá jẹ́ wọ̀, kí ló máa ṣe? Tell me! No! Tell me! Ẹnikẹ́ni tí ó bá ní kí n má fẹ́, mo ready àti pa bó ṣe wù kọ́gbọ́n tó. I will kill everybody. Yes.
Ẹ ìwọ arákùnrin Bernard, wípé o jáwọ́ ilé ẹjọ́ yìí tí o sì mú ìdádúró bá olùgbẹ́jọ́ mi, wàá lọ sí ẹ̀wọ̀n oṣù 3 tàbí kó o san 30,000 fún ilé ẹjọ́ yìí owó ìtanràn. O ti gbọ́dọ̀ san owó yìí within 24 hours. Fún ìwọ Ọ̀gbẹ́ni Bánjí Báwo, mo kí ẹ kú oríire. Ilé ẹjọ́ yìí tú ẹ sílẹ̀ láyọ̀ àtàlàáfíà kí o máa lọ sílé. Ìwọ dókítà apààyàn, ẹ̀rín ẹ̀ pa mí. Ó ní wàá pa rẹ̀, wàá pa gbogbo ẹni tó wà níbí. Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Ìka tó bá ti ṣẹ̀ báyìí, òun lọ bá ń gé. Ilé ẹjọ́ yìí fi ẹ́ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára.
As your lordship pleases.
I rise.
Ẹlẹ́ṣẹ̀ kan ò lè lọ láì jìyà o. Ohun tá a ṣe ní kọ̀kọ̀ gbangba la ó rí lọ́jọ́ kan. Òpin ọ̀rọ̀ ló yẹ ká máa rò ó ká tó ṣe ohunkóhun. Nítorí kíni èrè kíni yóò jẹ́ fún wa? Ẹni tó yẹ kó fẹ́ni lójú ó fàtà sẹ́nu, èyí tó yẹ kó kíni lẹ́yìn tún fẹ̀gún sọ́wọ́. Ẹni Agbójú òkun lé o máa jẹ́ ní àgbò. Ẹni àbá fọ̀rọ̀ lọ, alárò kiri ni.